Nítorí ọdún ìṣẹ̀ṣe, wàhálà ń bọ̀ láàrin àwọn àáfàá àtẹlẹsìn ìbílẹ̀ ńìlọrin. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 15 oṣù kẹjọ yìí ní ẹgbẹ́ àwọn àáfàá nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara, ìyẹn Kwara State Council of Ulama, sọ pé àwọn ò ní káwọn oníṣẹ̀ṣe má ṣọdún wọn gẹ́gẹ́ báwọn mùsùlùmí náà ṣe ń ṣọdún, ṣùgbọ́n wọn kò gbọ́dọ̀ ṣe é nílùú Ìlọrin torí pé ìlú ẹ̀sìn Ìsìláàmù ní ìlú náà. Agbẹnusọ fún ẹgbẹ́ àwọn àáfàá yìí, onídàájọ́ Ọlọ́runtóyìn Mohammed, tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ náà ló sọ̀rọ̀ yìí lórúkọ àwọn àáfàá níbi ìpàdé akọ̀ròyìn kan tó wáyé nílé ìmáàmù àgbà tìlú Ìlọrin, Alhaji Ìmáàmù Bashir, lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún 2023 yìí. Ó ní ó ti ń lọ bí 200 ọdún sẹ́yìn, ìyẹn 200 years, tí ẹ̀sìn Ìsìláàmù ti bẹ̀rẹ̀ nílùú Ìlọrin tí í ṣe olúfin ìpínlẹ̀ Kwara, tí Ìlọrin sì fààyè gba onílé àtàlejò tí wọ́n sì ń gbé pẹ̀lú àlàáfíà, léyìí tó mú kí wọ́n máa pe ìpínlẹ̀ Kwara ní ìpínlẹ̀ àlàáfíà. Ṣùgbọ́n kì í ṣe àsìkò yìí ni àwọn kan á wá sọ pé àwọn fẹ́ da omi àlàáfíà ìlú rú nípa gbígbé ọdún ìṣẹ̀ṣe wọ ìlú yìí, èyí tí gbogbo ọmọ Ìlọrin kò lè tẹ́wọ́ gbà. Ó tẹ̀síwájú pé gbogbo agbègbè Emirate pátá, bẹ̀rẹ̀ láti ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ìlọrin, West Ìlọrin, ìlà oòrùn Ìlọrin, East Ìlọrin, ìjọba ìbílẹ̀ Mòró, Asa àti ìjọba ìbílẹ̀ gúúsù Ìlọrin, South Ìlọrin, àwọn oníṣẹ̀ṣe kò gbọ́dọ̀ ṣọdún ní gbogbo àwọn ìjọba ìbílẹ̀ táwọn dárúkọ yìí nítorí kí àlàáfíà lè jọba. Ọlọ́runtóyìn ní àwọn olùgbé ìlú yìí lè máa sọ èdè Yorùbá, Haúsá, Fúlàní, ṣùgbọ́n àṣà Ìsìláàmù ni wọ́n ṣàmúlò rẹ̀. Fún ìdí èyí, àwọn oníṣẹ̀ṣe kò lè ṣayẹyẹ ọdún ìṣẹ̀ṣe lógúnjọ́ oṣù kẹjọ yìí níbi tí kò tọ́. Ó rọ gbogbo àwọn ọ̀dọ́ Kwara pé kí wọ́n fọkàn balẹ̀. Bákan náà ló rọ gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazak kó sọ fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ náà pé kí wọ́n mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe ti fẹ́ da omi àlàáfíà ìlú rú tí wọ́n bá ní dandan ọdún ìṣẹ̀ṣe yóò wáyé nílọrin. Lára àwọn tó péjú síbi ìpàdé ọ̀hún ni Ìmáàmù Gàǹbàrí, Ajánásì Àgbà, Sheikh Yusuf Pàkátà, Ọ̀jọ̀gbọ́n Badmus Yusuf àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.